Singing
Holy
in heaven. Oh. Ní adùn, Emmanuel, olówó orí ayé, oníkọ́kọ́rọ́ ayé, àgádágodo ẹ̀mí gbogbo èèyàn, òpà kan wò kan yè, jí kan lù kan pa, pátápátá ọlá, ìporogodo ìyìn, àlà funfun gbòò, ọ̀run tó mẹ́ni tí ó là, ọ̀rọ̀ godo gàn, ọ̀rọ̀ tó dá ayé, ọ̀rọ̀ tó kọ́ ọ̀run, ọ̀rọ̀ tó gbé orí ilé ayé sọlẹ̀ sórí omi, ọ̀rọ̀ tí ò lè yí, ọ̀rọ̀ tí ò lè pa ó. Nítorí Ọlọ́run, gbé ọwọ́ rẹ sókè, sọ̀rọ̀ àdídùn sí Olódùmarè. O ò wá síbí wá ṣeré jọ́, o ò sì wá sí padà. O ò mọ̀nà tí Ọlọ́run wí pé nǹkan bọ́ sí ọ láàánú, n tó bọ́ sí ọ láàánú ògo. Bó o bá yin Ọlọ́run lógo, Ọlọ́run ó yin ìwọ náà padà. Yíyìn tí ó wàá yìn ọ́ padà ni wípé ìwọ rẹ sókè, bẹ̀rẹ̀ sí ní máa pè é ní Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, I am that I am, who was, who is, and is to Lord Jesus. Glory be to your holy name. Èbúkà súntara tó tí wọ́n ń dọ̀bálẹ̀ fún ọ kò ní kẹ̀sí níyìn ìwọ ògo rẹ tí ọ. Open your mouth in the next 60 seconds. I'd like you to open your mouth and begin to call him beautiful names. Celebrate his majesty. Give him all the glory. Give him honor. Worship him like never before. He is worthy of our worship. Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀-èdè gbogbo. Gbígbéga ni ọ́, ìwọ ló lógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ ni ọ́, ó kọjá omi, òkun àtọ̀sà. Ó ga pọ̀ àjùlọ, ó ṣe jùlọ. Ó, eh. Olúwa ó tóbi, ó tóbi.
Ó tóbi o.
Eh.
Ó tóbi.
Olúwa ó tóbi o. Eh.
Olúwa ó tóbi.
Olúwa mi ó tóbi o.
Ó tóbi o.
Àwògbà àrùn má gbẹ̀jẹ́.
Ó tóbi.
Ọ̀rọ̀ gbọ́dọ̀gbà àṣírí ayé òun ọ̀run o.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o.
Ó tóbi o.
Ó tóbi.
Kò sẹ́dá ta lè fi ṣàkàwé.
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o.
Ó tóbi o. Ọba lórí ayé, ó tóbi òye. Agbanilóko ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn o. Òfin títóbi gbà mí lọ́wọ́ ogun tápá àwọn òbí mi ò ká. Olùgbèjà mi tó bá mi rogun láì mú mi lọ, tó ṣẹ́gun bọ̀. Akọni ni ọ́ o. Olúwa ó tóbi o. Olúwa ó tóbi.
ṣàkàwé rẹ̀ o.
Ta lè fi ṣàkàwé rẹ̀ o? Ó tóbi,
Olúwa.
Olúwa.
Bó ti tóbi tó o, lánú rẹ̀ ó tóbi. Bó ti tóbi sá, òdodo rẹ̀ ó tóbi o. Eh. Ó tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ̀ o. Eh. Àrò ńlá tó ń gbọ́ jíjẹ mímu ayé gbogbo aláìlè tán o. Ọgbọ́n tó kọjá o bí ayé gbogbo. Ó tóbi, ó tóbi, ó tóbi.
Olúwa, ó tóbi, ó tóbi, ó tóbi.
Let me hear you sing, my God is great.
Olúwa,
Ó tóbi, ó tóbi.
ó tóbi, ó
Eh, eh.
tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o.
Kò sí o,
Ó tóbi,
kò sẹ́dá náà.
Kò sẹ́dá tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi,
Olúwa. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye ọ̀run ohun ayé.
Ohun ayé
Eh,
kún fún ògo rẹ̀.
Ọ̀run o, ohun ayé.
Ohun ayé
Heaven and earth are filled with your glory.
Ògo rẹ̀.
Thousands of stars.
Ẹgbẹgbẹ́
Àwọn ìràwọ̀.
àwọn ìràwọ̀
Kéde o, ògo ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí? Ṣe mí?
Tí n ò ní lè máa júbà.
Máa Ee, o, ee. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n ń kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí? Ń gbọ́, kí ni wọ́n wá jẹ yó? Kí ni wọ́n wá mú yó? Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀? Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pàkájà ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àpáta. Ẹṣin rẹ̀ ń fògo yan lórí àwọn òkun o ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí n ó jòkèlè yó, tí n ò ní lè júbà rẹ̀ o ọba ọ̀run wé ohun ayé.
Me why I love him. In Father mi. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Tọ́run kò sí o, kò sí o. Ta ló dàbí Jésù náà? Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run o, kò sí o. Ẹ ti rí ohun gbogbo tí Ọlọ́run lè ṣe àti àwọn ohun tó ti ṣe. Ta ló wá dàbí tiẹ̀? Ta ló dàbí tiẹ̀ tí ń wo gba àrùn láì gbẹ? Ta ló dàbí Jésù tí ń fúnni lọ́mọ? Èmi náà gbàdúrà fún ọ láàárọ̀ yìí. Ohun gbogbo tó o fẹ́ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Èròǹgbà rẹ sí rere fún ìgbé ayé rẹ àti fún àwọn kan tí wọ́n náà ń gbàdúrà fún. Ó lu àlùyọ, àrùn ò ní dá ọ mọ́lẹ̀. Àdúrà tí àwọn bàbá wa nínú Olúwa ti gbà fún wa, ó mọ́ wa lórí, yóò sì ṣẹ mọ́ wa lára. Ó ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ Olúwa. His name is Jesus. He is unmoved, unchanged. On it for me, and he will do more over and over again. Alaba sọ̀rọ̀ sókè ní Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wálé àfẹ́jù àtàfẹ́ tán. Olùṣọ́ àgùntàn rere. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí? Ta ló dàbí o? Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí rẹ̀? Àtọ̀run kò sí o. Kò sí o. Kò sí o. That is why we're singing. You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy. Of my praise. Thou alone art worthy, Lord. You are worthy, Lord.
You are worthy.
You are worthy.
You are worthy.
You are worthy, Lord.
You are worthy of my praise.
My praise. Thou alone art worthy, Lord.
You are worthy.
You are worthy, Lord.
You are worthy.
You are worthy.
You are worthy
My Pé kádé pẹ́ lórí fún. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹ̀sẹ̀ rẹ̀? Táwọn áńgẹ́lì kan ò mọ̀. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bá o. Kí ló wá ṣe mí ṣàyè mi tí n ò ní máa bọ̀? Ó yá, gba ògo àtọlá.
Gba ògo àtọlá, gba ògo àtìyìn.
Ìwọ nìkan ló Sọ̀rọ̀ sókè.
tọ́ sí. Gba ògo àtọlá, gba ògo àtìyìn. Ìwọ nìkan ló tọ́ sí.
Gba ògo àtọlá Ọlọ́run Olódùmarè.
Ògo àtọlá, gba ògo àtìyìn.
Hey.
Ìwọ nìkan ló tọ́ sí.
Ọlọ́run wálé òkè bóyá.
Ẹ̀dá gbogbo àtọ̀run. Ìwọ nìkan ló
Bóyá you are worthy. You are worthy. You are worthy
You are worthy.
of my praise. Gba gbogbo ògo, gba gbogbo ògo. You are worthy.
You are worthy.
You are worthy
You are worthy
of my praise.
My praise.
Ẹ hallelujah o, ẹ hallelujah. Ẹ hallelujah o, ẹ̀yin Jésù lógo. Àwa jogún ikú látọ̀dọ̀ Ádámù. Àwa ti rí iye ò lọ́dọ̀ Jésù Olúwa. Ẹ hallelujah o, ẹ hallelujah. Ọba tọ́lá rẹ̀ ń mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ń mì ríyẹ́ríyẹ́. Ó yá, gbogbo ènìyàn, ẹ bá mi
Olúwa ga.
Ó tóbi o, bàbá ó máa tóbi o. Hey. Ó tóbi o, bàbá fúnni máa sì règún o. Ó tóbi o. Òun náà lárẹwà tó ju arẹwà lọ. Ọpẹ́ àti ìyẹ́. Alárẹwà tó ju arẹwà lọ ni bàbá náà ni ọpẹ́ àti ìyẹ́. Ará, ẹ wo là ọwọ́ mi. Ará, ẹ wò là ọwọ́ mi. Bàbá wa láyé kọ́lọ́ kan tèmi ń gbọ́. Ṣé bàbá rẹ láyé ṣóun lọ́kàn tìyẹ́ láéláé? Ọba òkè alárè. Sọ̀rọ̀ sókè ara. Èmi á tún máa sọ pé oore tí ó kọ mọ́ lolúwa ṣe fẹ́mi. Ọ èmi ni kò náwó sí jàre, kì í ṣara anybody ló fi lé ààyè mi dá. Ó jọta mi lójú wọ́n wá. Oṣù ọ̀ ó bá mi jó o, ó tún ṣọpẹ́ gọ́ngọ́ á sọ o.
Òkìkí ọkọ̀.
Gọ́ngọ́ á sọ o.
Òkìkí ọkọ̀.
Torí pé ẹ̀mí mímọ́ ti jà fún mi.
Gbogbo ayé á mọ̀.
Sọ̀rọ̀ fún wọn jọ. Gọ́ngọ́
Asán
òkìkí àpọ̀. Sọ fẹ́yàn méjì lẹ́gbẹ̀ẹ́. Gọ́ngọ́ á sọ o. Ah,
Òkìkí ọkọ̀.
Torí pé
Ẹ̀mí mímọ́ fún mi.
ti jà
Gbogbo ayé á mọ̀.
Ó yá, tún gbọ́ eléyìí. Bọ̀tá bá ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, ò sọ pé Ọlọ́run kò sùn. Tí wọ́n bá sọ pé níbo lọ́lọ́run ẹ̀gán wà látijọ́ yìí, sọ pé Ọlọ́run kò sùn. Sọ pé ó mọ bí tó mú mi lọ. Ọlọ́run. Tó bá sọ pé ṣé ń tẹ́gbẹ́ ń wọ̀ ló wọ̀ yìí, sọ pé Ọlọ́run kò sùn. Ní pé ó mọ bí tó mú mi lọ. Ee, Ọlọ́run kò sùn. Ẹ bá mi gbé ga o, ọba tó yí ìgbé ayé mi ká.
Ó fi bùkún oore kò wá lọ́nà. Ó bá dé ewúrà lé wa lórí. Ó gbà wá lọ́wọ́ ọ̀tá. Ìgbéga ni Ọlọ́run àwa. Oore tó ṣe láyé wa ò bàbá. Àgbẹ̀ ọ̀gá ó yá. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga òwò. Ẹ̀hẹ́, ọba tó yí ìgbé ayé mi. Ókè, ókè, ókè. Ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè.
Tọ́tọ́. Hallelujah. Sí wọ́tá. Hallelujah.
Hallelujah.
Ìwọ máa kọ.
Hallelujah. Sí wọ Ọlọ́run mi.
Orin orin hallelujah.
Ìwọ bá wọn sọ̀rọ̀.
Lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé Olùgbàlà.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé mi létò.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé mi létò.
Mọ ohun ojú mi ti rí, kò mọ ohun etí mi ti gbọ́. Kò mọ ohun ojú mi ti rí, kò mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ o, Olùgbàlà.
Ayé mi létò.
Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ o, Olùgbàlà o.
Ayé mi létò.
Kò mọ ohun ayé má ti wí, kò mọ ohun èèyàn má ti sọ. Wọ́n ti pè wá ní akọrin, bóyá wọ́n ti pè ọ́ lólóṣìírí. Lọ́gán tó dé yìí o, Olùgbàlà.
Ayé mi létò.
Ṣùgbọ́n lọ́gán tó dé yìí o, Olùgbàlà.
Ayé mi létò.
Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, lọ́gán tó dé.
Lọ́gán tí ó dé.
Orúkọ tí kò dára tí a ti fi pè mí.
Lọ́gán tí ó dé.
Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ọ o.
Lọ́gán tí ó dé.
Orúkọ tí kì í ṣe tìyẹ tá ti pè ẹ́ kọ́.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé mi létò.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé ẹ létò.
Kò sórúkọ táyé ò lè pè ní. Wọ́n máa pè ní lágàn lọ́nà gbogbo. Bó o bá lówó lọ́wọ́ àgàn ni. Bó o bá bímọ o àgàn ni. Bó o bá tẹ́gbẹ́ kó dàgbà àgàn ló jẹ́. Ṣùgbọ́n lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tá a pè lágàn ó yá máa sọ wí.
Lọ́gán tí ó dé.
Lọ́rọ̀ mi.
Ayé mi létò.
Alágbára ní Ṣílò ló bá rántí mi sí rere.
Ayé mi létò.
Ẹnu mi wá kún fún ẹ̀rín ògbógbó.
Ayé mi létò.
Ayé mi gba ìyípadà ọ̀tun o lọ́gán tó dé.
Ayé mi létò.
Ayé mi wá létò lọ́tà bá ń wo ìran mi.
Ayé mi létò.
Ọ̀tá káwọ́rọ̀ ẹnu wọn gbẹ tán lórí ojú kan.
Ayé mi létò.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé mi létò.
Ayé rẹ létò lórúkọ Jésù. Ogun rẹ tán. Mo ní ogun rẹ tán. Ogun lé bàbá, ogun lé ìyá, ogun bí iṣẹ́, ogun lé ìwé, ogun ọ̀rẹ́, ogun lé ìyàwó, ogun lé ọkọ. Mo ní lórúkọ Jésù, wọ́n gbẹ dànù. Àní ò ní rí ogun mọ́. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jáde kúrò nílẹ̀ Íjíbítì, wọ́n gbọ̀nà ilẹ̀ ìlérí wọn lọ. Nígbà tí ọ̀tá ń lé wọn bọ̀ lẹ́yìn, ńgbà tó yá wọn bojú wẹ̀yìn wọn rí ọ̀tá mọ́. Lórúkọ Jésù Kristi, nínú oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí, ó bojú wẹ̀yìn, àwọn ọ̀tá rẹ̀ ó ti gbẹ dànù. Mo ní ó bojú wẹ̀yìn, ò ní rí àwọn ọ̀tá rẹ̀ mọ́.
Ohun gbogbo tá a fi ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, ó di ẹ̀rín, ó di ògo. Ohun gbogbo tó ń jẹ́ kó máa dá nìkan sunkún ní kọ̀rọ̀ yàrá rẹ tẹ́nikẹ́ni ò mọ̀, lórúkọ Jésù Kristi, Ọlọ́run sọ ọ́ di ògo mọ́ ọ lọ. Ó sọ ọ́ di ẹ̀rín mọ́ ọ lọ. Mo ní lórúkọ Jésù, wọnú ògo tuntun lọ. Wọnú ògo tuntun lọ. Jésù ló sọ bẹ́ẹ̀ fún wa. Amen. Láti èní lọ, I want you to be looking at people and be telling them or ask them, "Who do you call me for?" Kí ló ń pè mí? Kí ló ń fi mí pè gan? Who do you think I am? What do you call me for? Who do you call me for? What do you think I am? Who do you think I am? Máa bi wọ́n léèrè. Tó bá ti wá bi wọ́n léèrè tán, bá ti rí nǹkan sọ pé kí wàá ló tiẹ̀ ń wí gan, nǹkan tó tiẹ̀ ń sọ ò tiẹ̀ yé wa. Wàá wá sọ fún wọn wípé ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí ó jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ o, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba ohun gbogbo tó ti Àbí bẹ́ẹ̀ kọ́?
kọjá.
Ó dá mi, ó sú mi níre, èmi ni bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olódùmarè ni.
Àmì lòun, èmi là àyànmọ́ ògo.
Ogún mi ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi.
Ojú ògo rẹ̀ ni.
Sọ pé mo ní ìmí iye ẹ̀ nínú ẹni ò rí mi.
Kò rí nǹkan kan.
Ee, ẹni tí ò rí mi.
Kò rí nǹkan kan.
Ó yá, sọ fẹ́yàn bíi méjì.
Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run o.
Ooo,
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Ẹni tí ò rí mi.
Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run o.
Ooo,
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Ẹni tí ò rí ẹ ńkọ́?
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run o.
Ooo,
Ẹni tí ò rí.